إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الخلق كلها وسهل لها كل ما يساعده على سير حياته الدنيوية والأخروية، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابته أجمعين.
صلى الله عليه وسلم.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó dá gbogbo ohun tí ń jẹ́dà yányán, ọba tó ṣètò bá ṣe máa lo ayé pẹ̀lú rọrùn, ọba tó ní lílọ wa, ọba tó ní bíbọ̀ wa, ọba àwọn náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Agbógo fún Ọlọ́run, ọba tó ṣètò gbogbo nǹkan tí ò lábùjẹ kò nínú, ọba yìí náà la dúpẹ́ fún, òun náà la fẹ̀yìn fún, òun náà la sì gbógo fún.
Allah.
Ó pa wá lánàá, ojú aláàárọ̀ yìí, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í sì ṣagbára wa. Ìkẹ́ Ọlọ́run ni, àánú Ọlọ́run ni, àtìlẹ́yìn Ọlọ́run bá ní, ìrànlọ́wọ́ Ọlọ́run bá sì ní la fi jí sáyé lónìí, la bára wa dáadáa, lápá wa ṣe gbé, ẹsẹ̀ wa ṣe gbé, ojú wa là, àrínà sì mọ́ ń táyé jẹ́ lónìí. Alhamdulillah. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad ẹni Ọlọ́run bá ránṣẹ́ tó sì jíṣẹ́ gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe rán, ó sì gboríyìn lórí ẹ̀.
sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mù bá Ànábì wa Muhammad àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun tí Islam fi di tó kárí ayé lónìí, láwọn àfáà ńláńlá, àwọn àìmọ̀, àwọn olùmọ̀ jàǹkàjàǹkà tí wọ́n sùn ọ̀sán, tí wọ́n ò sùn òru, tí wọ́n ò sinmi nígbà kọ̀ọ̀kan, lẹ́yìn tí ń gbé ògo Islam yọ láyìíkáyè nínú àwọn àkọọ́lẹ̀ wọn, nínú àwọn tírà, nínú àwọn àsọsílẹ̀ wọn, nínú ọ̀rọ̀.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kán bá ń bi tó lérè.
Àmín.
Àdúrà yìí dọ́dọ̀ àwọn bàbá wa Alhaji Shitu Sani, bàbá wa tí wọ́n ní Markaz ìlú Sàkété, tí wọ́n sì ṣe iṣẹ́ takuntakun táyì mọ iye ọmọ ọlọ́mọ fi iye tí wọ́n yàn tí wọ́n yanjú, àìmọye jàmọ́ ló ráǹfààní látara wọn. Bàbá náà, Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀dá fún wọn.
Àmín.
Àwọn ìyàwó tí wọ́n bá wọn lò, àwọn ọmọ tí wọ́n ti lọ nínú àwọn ìyàwó, nínú àwọn ọmọ, nínú àwọn ọmọ ọmọ tí wọ́n ti lọ, Ọlọ́mọṣàbà yáfi gbogbo wọn.
Àmín.
Àwọn tọ́lọ́run wá ṣẹ́kù ń bẹ̀ lónìí tí wọ́n mú tó Markaz náà, bàbá wa Dr. wa Almudir Abdulhamid Shitu Sani, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́, Ọlọ́run jẹ́ àrí wọn jìnnà.
Àmín.
Àṣàdúrà fún Dr. wa Abdulrahim tọ́lọ́run bá fi ṣọ̀kan kan Sunna TV tá a wà yìí, Ọlọ́run mọ́dínláka rẹ̀ kù, sì mọ́gbà láfíà lọ́wọ́ rẹ̀.
Àmín. Àmín.
Àwa ṣàdúrà bẹ́ẹ̀ fún àwọn bàbá wa tọ́lọ́run fi agbolé yìí kẹ́, bàbá Alhaji Abdulrazak Aṣíwájú àti àbúrò rẹ̀ Alhaji Musa, kárí gbogbo àwọn bàbá wọn, ẹ̀mí gbogbo àláfíà ara, ọlọ́mọṣàbà àjogún ẹ̀ fún wọn.
Àmín.
Ọlọ́run má bọ́lá wọn jẹ́, má dázìkè wọn rú, má jẹ́ kí wọ́n máa kóbá, má jẹ́ máa dábá, àpadà sí ibú, àpadà sí ìgbàlá burú tí ń ba nǹkan rẹ̀ jẹ́, Ọlọ́run má jẹ́ ó dọ́dọ̀ wọn.
Àmín. Àmín. Àmín.
Wala hawla wala quwwata illa billahi Àwa ṣàdúrà fún ọmọ ìyá wa tí wọ́n ń ṣètò Sunna TV náà ń bí, lọ́kùnrin wọn, lóbìnrin wọn.
al-aliyyil azim.
Ọlọ́run bá lékún àlàáfíà wọn, bá lékún àlùbáríkà wọn, jẹ́ káwọn náà rọ ọmú láyé. La ilaha illallah.
Àmín.
Àwa ṣàdúrà fún gbogbo àwọn olùfẹ́, àwọn olólùfẹ́ wa tí wọ́n máa ń gbọ́ wá sí wa ní gbogbo ìgbà, àti gbogbo àwọn àfáà tí wọ́n ń gba gbọ́nà yìí kọjá. Ọlọ́run jẹ́ á jèrè wàhálà tá à ń ṣe láyé, jẹ́ á jèrè lálìkìyàmà, àpadà sí ibú, àpadà sí ìgbàláburú, Ọlọ́run fi ṣe àdánwò fáwa náà.
Àmín. Àmín.
Ìmọ̀ àmàlò, ìmọ̀ àǹfààní tí ń ṣọmọ aráyé láǹfààní, tí yà ń tara ìṣoríire ayé, tí yà ń tara ìṣoríire àlìkìyàmà, ọlọ́mọṣà jogún ẹ̀ fún wa o.
Àmín.
Jogún ẹ̀ fún àwọn ọmọ wa. La hawla wala quwwata illa billahil aliyyil azim. N ta fẹ́ yẹ̀wò lénìí nínú ọ̀rọ̀ tí bàbá wa Dr. Abdulrahim fi lé wa lọ́wọ́, òun náà ni wípé kí làwọn ọ̀nà tí èèyàn máa ń gbà fi ṣàǹfààní lára wáàsí.
Allahu Akbar.
Kí láǹfààní tá à ń rí lára wáàsí? Ṣé wáàsí tá à ń ṣe, ǹjẹ́ ń ṣàǹfààní àbí ò ṣàǹfààní? Ǹjẹ́ wáàsí ń wúlò fẹ́ni tí ń gbọ́? Ǹjẹ́ wáàsí ń wúlò fẹ́ni tí ń ṣe? Kò sẹ́nìkan tí ò mọ ara àǹfààní nínú wáàsí, nínú kìlọ̀, nínú ìṣítí, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad tọ́lọ́run bá gbé kalẹ̀ wípé ká máa fi ṣera láǹfààní láyé.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ ó láǹfààní àbó ò láǹfààní? Àwọn ọ̀nà wo la gbà tá a fi ń ráǹfààní ń bẹ̀? Àtẹni tí ń ṣe, àtẹni tí ń gbọ́, ǹjẹ́ gbogbo ń tara wá sí ẹ̀ soríire? A sọ díẹ̀ fúnra wa nípa rẹ̀.
Ikhwatal iman.
Apèyàn ọmọ ìyá wa nínú Islam, apèyàn ọmọ ìyá wa nínú ìgbàgbọ́ òdodo tọ́lọ́run bá fi rán Ànábì wa Muhammad.
Fa innal wa'za min al-abwab al-azimati fi maqami da'wati ila Allah.
Ká ṣe wáàsí, ká ṣèṣítí, ká pera wa sákìyèsí, ká kíra wa nílọ̀, ká polongo ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wa. Ń bẹnú àwọn ojúkọ̀nà tó ga, ń bẹnú àwọn ọ̀nà tó lágbára níbi ká na ìpèpè Ọlọ́run ọba ró, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run ọba ká nà á ró, ká pe àwọn èèyàn lọ sọ́dọ̀ Ọlọ́run, ká lé wọn kó lójú ọ̀nà èṣù, ká lé wọn kó lójú ọ̀nà ìbàjẹ́, ká lé wọn kó lójú ọ̀nà tọ́lọ́run ọba ṣe léèwọ̀, ká ṣe wáàsí, ká kìlọ̀ fúnra wa. Ọ̀nà tó ga ni o tọ́lá tá a fi na ìpèpè sójú ọ̀nà Ọlọ́run ọba tá a fi nà ró.
Wal khalqu bi hajati masati ilayhi likathri inshighalihim ala dunya.
Káwárí gbogbo ohun tí ń jẹ́dẹ̀ èèyàn yányán àti gbogbo ohun tí ń jẹ́ àlìjànú yányán, láwàtà ń gbọ́rọ̀ Ọlọ́run, láwàtà ọ̀rọ̀ Ọlọ́run ọba wúlò fún tó ṣe láǹfààní. À ń bẹnu bùkátà tó ga, à ń bẹnu bùkátà tó lágbára, a sì ń bẹnu bùkátà tó pọ̀, tá a lè sọ ibi tó lágbára dé, tá a sì lè sọ ibi tó pọ̀ dé síbi ọ̀rọ̀ Ọlọ́run. À ń gbòǹgbẹ rẹ̀, a sì ń bùkátà rẹ̀ ní gbogbo wa.
Wa iraduhum ala al-akhirati wa qaswati qulubihim.
Kí ló dé táwọn oníwàásí ò ní fi wálẹ̀? Kí ló dé táwọn tó bá gbọ́rọ̀ Ọlọ́run ọba yé ò ní padà lẹ́yìn wa láti máa pè á ṣàkíyèsí ni pé àti gbọ́lá fáyé, ayé ń bàbàrà lọ́dọ̀ wa, ayé ń ṣe yòròyòrò níwájú wa, a fẹ́ mù sáyé, a fẹ́ nù sáyé, a sì fẹ́ jókòó sáyé. Àti pípadà tá à ń padà kó níbi ọ̀run, àìkà ọ̀run kún, ayé là ń kà kún, ayé là ń bàbàrà. Àwọn tí ń ṣẹlẹ̀ láyé tí ń jọ á lójú ju ọ̀run lọ. Ìdí nìyẹn tó ṣe wípé àwọn oníwàásù ò gbọ́dọ̀ fi wálẹ̀, wọn ò gbọ́dọ̀ gbàgbé wa, wọn ò gbọ́dọ̀ padà lẹ́yìn wa lọ́sàn-án lóru láti lè máa ṣe wáàsí, láti lè máa pè á ṣàkíyèsí.
Wa ma yarudu lahum min futurin wa da'fin fil iman.
Kí ló dé tí wáàsí wúlò? Kí ló dé tí kìlọ̀ wúlò? Táwọn àfáà ò gbọ́dọ̀ sùn para, tí wọn ò gbọ́dọ̀ gbàgbé láti máa sọ̀rọ̀ Ọlọ́run ọba ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ní wípé ntáyé ń bẹ̀ wá ti pọ̀ jù, wàhálà tí ń bẹ láyé ti lágbára jù, gbogbo ohun tí ń lọ lọ́nà èṣù yìí ó ti lágbára jù. Àfi ká máa pe àwọn ẹni Ọlọ́run ọba ṣàkíyèsí, àfi ká máa pè wọ́n padà, àfi ká máa tara wa jí, àfi ká máa ṣe wáàsí fúnra wa ká lè rí ìjọba ọ̀run wọ̀ nírọ̀rùn.
Wa tafrituhum fima iftarada Allahu alayhim.
Èéṣe tá à ní ṣe wáàsí tó jẹ́ pé àwọn èèyàn gbogbo ohun tọ́lọ́run bá ṣe lọ́rọ̀ yẹn fún wa wípé ọ̀nà tá a gbà ní èyí lá ṣe fi rí ọ̀nà Ọlọ́run, èyí lá ṣe fi súnmọ́ Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run bá là kalẹ̀ tó jọ̀rọ̀ yẹn fún wa, àwọn èèyàn fi ń ṣeré, wọn ò kà á kún, kò jámọ́ kankan lọ́dọ̀ àwọn èèyàn. Ìdí nìyẹn tó ṣe wípé gbogbo ẹni tọ́lọ́run bá bá fún nímọ̀ Quran, gbogbo ẹni tọ́lọ́run bá fún nímọ̀ Hadith, gbogbo ẹni tọ́lọ́run bá bá fún nímọ̀ Islam, wọn ò gbọ́dọ̀ dákẹ́ láti lè máa pẹ́ ọmọ èèyàn sákèésí ní gbogbo wa.
Wa jahlihim li shara'i'i ddin.
Kí ló dé tá a máa pèpè sójú ọ̀nà Ọlọ́run? Kí ló dé tá a máa sọ̀rọ̀ Ọlọ́run ọba ní pé àwọn èèyàn ò mọ̀fin Ọlọ́run, wọn ò mọ òfin ṣẹ̀ríà Islam, gbogbo ẹ̀ ni wọ́n ń dàpọ̀ mọ́ra wọn. Èwo ló tọ́, èwo ni ò tọ́?
Èwo ló yẹ ká ṣe láàárọ̀, èwo ló yẹ ká ṣe lọ́sàn-án, wọn ò mọ̀ kan, wọ́n já ìmọ̀ nípa gbogbo ẹ̀. Ìdí nìyẹn tó ṣe pé àwọn oníwàásí wọn ò ní dákẹ́, wọn ò sì ní sùn para láti lè máa pè wá sí àkíyèsí ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí bàbá wa Abdulrasaq ṣe gbé kalẹ̀ wípé àní lójoojúmọ́ nílùú Benin lágbàáyé wọ́n mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ́, nítorí ẹni tó fẹ́ mọ̀nà, nítorí ẹni tó fẹ́ gbádùn, nítorí ẹni tó fẹ́ ṣoríire ayé, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa dọ́dọ̀ wọn láyèká ìtàn bá wà.
فالوعظ يذكرهم بالله.
Èéṣe tá a máa ṣe wáàsí ni pé wáàsí ni ó máa rán wa létí Ọlọ́run ọba pé Ọlọ́run ọba ń bẹ, ọba kan ló dá wa, ọba kan ló ní wa, òun ló là lọ wa, òun ló làbọ̀ wa, òun ló ní sísùn wa, òun ló ní jíjí wa. Wáàsí ni ó máa rán wa létí pé Ọlọ́run ọba ń bẹ, agbára rẹ̀ sì pọ̀.
ويجدد عهدهم به.
Wáàsí yìí náà ni ó sì máa sowápọ̀ mọ́ Ọlọ́run ọba, òun ni ó máa wẹ àsopọ̀ tí ń bẹ láàrin àwa pẹ̀lú Ọlọ́run, àdéhùn tí ń bẹ láàrin àwa pẹ̀lú Ọlọ́run, ohun tọ́lọ́run bá fẹ́ afẹ́. Wáàsí ni ó máa wẹ̀ ẹ́ mọ́ ní gbogbo ìgbà, ni ó máa sọ́dún ọ̀tun ọ̀tun, yóò máa sọ ìmánu wa dọ̀tun ọ̀tun níwájú rẹ̀, tá a fi mọ̀ pẹ́rú dáadáa la jẹ́, tá a fi mọ̀ pẹ́rú kan tó gbà fọlọ́run ọba la jẹ́. Wáàsí ni ó máa sun adébẹ̀ ní gbogbo ìgbà.
ويحيي القلوب بذكره.
Wáàsí tá a bá ń ṣe, ìkìlọ̀ tá a bá wá ń ṣe, àkíyèsí tá a bá ń pẹra sí, òun ni ó máa jí ọkàn tó bá ti kú, ọkàn tó bá ti ń nù lọ, ọkàn tó bá ti ń gbàgbé lọ, ọkàn tí bá ti ń sùn kalẹ̀ tí ó mọ̀ pé dáì ló yẹ kóun ṣe láyé. Wáàsí ni ó máa ṣe kí ni o, wáàsí ni ó máa yí ọkàn náà padà, ni ó máa yé padà, ní kò ní kú.
ويبصرهم بمواطن الخلل في نفوسهم.
Wa yubsiruhum bimawatin al-khalal fi nufusihim. Wáàsí ni ó máa fi ibi tí èèyàn bá kù sí, àwọn ibi tí kò tó ń bẹ nínú ọkàn wa, nínú ẹ̀mí wa, wáàsí ni ó máa bá a lọ di pé ibi yìí o kò tó ń bẹ bẹ́ẹ̀, ẹ máa súnmọ́ ibi yìí o, ẹ máa ṣe ibi yìí o, bẹ́ẹ̀ ṣe ń ṣe nì kò bá mu bẹ́ẹ̀. Wáàsí ni ó máa dí àwọn kòtò àìgbọ́ Ọlọ́run ọba gbọ́, àìdúró déédéé pẹ̀lú Ọlọ́run. Wáàsí ni ó máa ṣe gbogbo sẹ́yìn lára wa.
ويحررهم ممن رق شيطان وعبودية الدنيا.
Wáàsí ni wàá gbà wálẹ̀, ní ó sọ wá dọmọlúàbí kò lọ́dọ̀ ṣẹ̀tọ́n tó ti dè wá mọ́lẹ̀. Wáàsí yìí ni ó sọ wá di olómìnira tá a bá sọ ara wa tá a ní sí lọ́wọ́ ṣẹ̀tọ́n mọ́. Wáàsí ni ó gbà wálẹ̀, wáàsí ni ó sọ ẹni tí ń jẹ́ ṣẹ̀tánì fún wa, ọ̀nà onígbà abatìyàn jẹ́, ọ̀nà onígbà ara níṣẹ́ ẹbú. Wáàsí ló gbọ́dọ̀ pè wá lákìyèsí níbẹ̀ wípé ẹ má ṣe báyìí, ọ̀nà ṣẹ̀tọ́nì ni, ẹ má ṣe báyìí, ọ̀nà ṣẹ̀tánì ni. Wáàsí ni ó pè alákìyèsí débẹ̀, ni ó gbà wá kó lọ́rọ̀ láàrin jẹ́rú ẹ̀ mọ́, àsì jẹ́rú ayé mọ́.
وقد تولى الله الموعظة بنفسه.
Táwa mọ bí tíṣẹ́ yìí lágbára dé, táwa mọ rírì iṣẹ́ tá à ń sọ yìí, ká kìlọ̀ fún ni, ká ṣe wáàsí fún ni, táwọn adakátìrà lóríṣiríṣi, táwọn àfáǹkó Nàìjíríà, táwọn àfáǹkó ní Kétu, táwọn àfáǹkó ní Sábẹ̀, táwọn àfáǹkó ní Pòbẹ̀, tí wọ́n wá ń jòkó kalẹ̀ ní Sunna TV yìí, tán fi ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, tá a fi mọ bó ṣe lágbára tó. Ọlọ́run ọba tó láyé làkọ́kọ́ ẹni tó kọ́ gbaṣẹ́ ká ṣe wáàsí, ká pèèyàn ní, ká pèèyàn sákèésì, ká kìlọ̀ fún ni, ká pèèyàn lọ bí oríire. Ọlọ́run làkọ́kọ́ ọba tó kọ́kọ́ ṣe, ọba tó láyé ló kọ́kọ́ ṣe.
وقال تعالى.
Lọ́lọ́run fi ń sọ fún anú Al-Qur'ani báyìí pé
ذلكم يوعظ به من كان منكم يؤمن بالله واليوم
ọmọ ẹ̀lẹ́ ààrẹ. Eléyìí náà ni wọ́n máa tọ́ka sọ̀rọ̀ Ọlọ́run ọba anú Al-Qur'ani pé bí tọ́lọ́run bá ti ń sọ wá pé zalikum yu'azu bihi, gbogbo ohun tí Ọlọ́run ọba kà kalẹ̀, ní bó ṣe dá sánmà, ní bó ṣe dálẹ̀, ní bó ṣe fa omi yọ nínú ilẹ̀, ní bó ṣùpá ṣe ń yọ ní sánmà, bí ìràwọ̀ ṣe ń yọ ní sánmà, gbogbo àwọn igi ńláńlá, àwọn ẹranko ńláńlá, gbogbo Ọlọ́run tọ́lọ́run wá ṣe lẹ́tọ̀ọ́ níbẹ̀ pé ká máa ṣe, gbogbo tọ́lọ́run bá ṣe léèwọ̀ pé ká máa dídí rẹ̀. Zalikum yu'azu bihi, eléyìí náà ni àwọn tọ́lọ́run bá ti fi ṣe wáàsí fún àwọn tó ṣíwájú wa.
من كان منكم يؤمن بالله واليوم الآخر.
Gbogbo ohun tọ́lọ́run bá fi pè wá ṣàkíyèsí nínú Alukurani, gbogbo ohun tọ́lọ́run bá fi pè wá ṣàkíyèsí nínú àwọn tírà rẹ̀ tó ṣíwájú Kùránì, Ọlọ́run bá ní mo fẹ́ lè ṣe wáàsí fún yín kó lè máa jẹ́ nǹkan kan tí ó máa ra ẹni bá fẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́, ẹni bá fẹ́ ní ìgbàgbọ́ òdodo sẹ́mi Ọlọ́run àtọjọ́ kẹyìn, yóò máa ràn án lọ́wọ́, yóò sì máa jẹ́ àtẹ̀gùn tí ó máa gbà fi ṣe dáadáa láyé.
وقال تعالى.
Ọlọ́run tó ń sọ fún wa nú àyà mi pé
يعظكم أن تعودوا
lèmẹ́sẹ̀lẹ̀. Ọlọ́run ti bá ń ṣe wáàsí fún yín, tí mo ní ẹ má mutí, tí mo ní ẹ má jalè, tí mo ní ẹ má ṣe ṣìnà, tí mo ní ẹ má pààyàn, tí mo ní ẹ má gànra yín, tí mo ní ẹ má ṣòfófó, gbogbo ohun tí mo fi ṣe wáàsí fún yín nì, Kẹ má bàa padà sí ẹ̀yìn mọ́, nítorí pé gbogbo ohun tí ń bẹ lẹ́yìn ká padà sẹ́yìn, ìyà ni, wàhálà ni. Ọlọ́ni ya inzukum anta ń dó lè mẹ́sẹ̀lẹ̀. Mò ń ṣe wáàsí fún yín, mò ń kì í nílọ̀, mò ń pè ń ṣàkíyèsí kẹ má bàa padà sí ẹ̀yìn níbi gbogbo ohun tẹ́ ti juwọ́lẹ̀ nípa rẹ̀. Ẹ ti lẹ́ẹ̀ mutí mọ́, ẹ ti lẹ́ẹ̀ jalè mọ́, ẹ ti lẹ́ẹ̀ ṣe ṣìnà mọ́, ẹ ti lẹ́ẹ̀ bà nǹkan jẹ́ mọ́. Mò ń fi gbogbo ohun tí mò ń sọ fún yín tó jẹ́ ìlérí ìyà, tó jẹ́ wàhálà nínú ìgbésí ayé gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, mo fi ń ṣe wáàsí fún yín kẹ́ má bàa padà síbi gbogbo ohun tẹ́ ẹ ti yọwọ́ mọ́. Wáàsí yẹn fún Ọlọ́run lọ́lọ́run bá gbà ní ṣe fọ́mọ èèyàn.
وأمر نبيه صلى الله عليه وسلم بتذكير الناس وعظتهم.
Ọlọ́run bá wá fi mọ lórí ara rẹ̀. Ọlọ́run wá gbé àṣẹ yìí dọ́dọ̀ Anábì wa Muhammad.
الله عليه وسلم.
Ó gbé àṣẹ ká ṣe wáàsí, ó gbé àṣẹ ká pera wa sákèésì, ó gbé àṣẹ ká kíra wa nílọ̀. Ó ṣe é látọ̀dọ̀ ara rẹ̀. Ó tún á pa ànábì láṣẹ wípé ìwọ náà má wo ọmọ èèyàn níran, má wò wọ́n níran. Tílẹ̀ bá ti mọ́, bílẹ̀ bá ti ṣú, tó bá ti ń bẹ láàrin wọn, má pè wọ́n sákèésì kó má ṣe wáàsí fún wọn. Ọlọ́run wá ń sọ báyìí pé
فذكر إن
náfà ti zikra. Eré ànábì, àyè tó bá wà, pé wọ́n ṣàkíyèsí, ṣe wáàsí fún wọn, fọ̀nà rẹ̀ mọ̀ wọ́n, fọ̀nà tí ò dá fi yé wọn. Tó bá rí pé n tó fẹ́ sọ ni yóò ṣe wọ́n láǹfààní láyé yẹn, tó gbogbo àyè náà kọ́ là á kí wáàsí mọ́lẹ̀. Èèyàn lè lọ bọ́ ságbo bí tán ti ń mutí, bí tán ti ń ṣe ìbàjẹ́, ń pé tó o fẹ́ dá àgbo, o fẹ́ dá náà wáàsí lẹ̀ ńbẹ̀, nínú pé kò gba kùmọ̀ kó ń bẹ̀ àbí kan kó gbogbo ẹ̀. Àmọ́ bí tó bá rí pé tọ̀ àyè tá a wà yìí, wáàsí ò wúlò, wáàsí ò ṣàǹfààní, zakir, anábì má wù wọ́n níran.
إن نفعت الذكرى.
Nítorí pé tí wàásí ó bá ṣe wọ́n láǹfààní, ṣe wáàsí fún wọn, pè wọ́n ṣàkíyèsí níbẹ̀.
وقال أيضا.
Ọlọ́run tó ń sọ fún wa láyè míì.
فذكر إنما أنت مذكر.
Ọlọ́run ní wà nábì lọ mọ̀ pé àpè lákèsí nìyẹn, ara ń létí nìyẹn, àṣewáàsí nìyẹn. Fàzákìr, màá níṣẹ́ kàákún bàbá ara rẹ̀.
إنما أنت مذكر.
Innama anta muzakir, ntọ́ a ní wá ṣe láyé ni pé máa lọ pè wọ́n ṣàkíyèsí, kò sì máa rán wọn létí pé tí wọ́n ṣe nì ó ṣeé ṣe kó mú wọn lọ àlìjánà, ntọ́ ń ṣe nì ó ṣeé ṣe kó sọ wọn dọmọ náà. Máa ṣàlàyé fún innama anta muzakir, àkàn án nípa fún wa nábì pé kí ń lọ kí ń lílọ nìyẹn, rán létí, rán létí ni wa nábì, máa ṣe wá síbẹ̀ fún wọn ní gbogbo ìgbà.
وقال أيضا.
Ọlọ́run tó ń sọ fún aláyè míì.
فأعرض عنهم وعظهم.
Tán bá wá ń hùwà tí ò dáa, tán bá ń sọ̀sọ̀kúsọ sí ẹ, tán bá ń bú ẹ pé mo lè léyìí àti kó ànábì akọrin wo lè yí, ànábì onídàn wo lè yí, ànábì wèrè wo lè yí, ànábì olè yí tí ń lọ́jà.
فأعرض عنهم.
Àárẹ̀dà ánì wọn, mọ́sìkejì wọn nínú ìjà, mọ́sìkejì wọn nínú èsì funfun, mọ́sìkejì wọn nínú èébú, má bá wọn fa tí ò ní kan, tí ò sí kankan.
وعظهم.
Gbogbo ohun tán bá ń sọ sí ẹ lára, àárẹ̀dà àní wọn, yẹ́yìn padà kó lọ́dọ̀ wọn, wà ń sì má fi wọn lẹ̀.
عنهم. عظهم.
Tó bá kò níbẹ̀, ṣe wá àṣíránṣẹ́ sí wọn, sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, pè wọ́n ṣàkíyèsí pé tọ́ mo ṣẹ́rí padà kó níbi tẹ́ wà, mo fi fún Ọlọ́run ọba lọ́wọ́, mo fi fẹ́yìn náà lọ́wọ́, ṣùgbọ́n báyìí lọ́lọ́run ọba wí, báyìí lànábì wí, báyìí ló tọ́, báyìí ní òtọ́. Ṣe wá sí fún wọn, kó pè wọ́n ṣàkíyèsí. Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ fún ànábì.
وقال تعالى أيضا.
Ọlọ́run wá ń sọ báyìí fún ànábì lẹ́ẹ̀kan sí pé
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة.
Tẹ́ fi mọ rírì ká pe ní ṣàkíyèsí, ká ṣe wáàsí, tẹ́ fi mọ bó ṣe lágbára, àwọn àyà ló ṣiríṣiríṣi nínú Kùránì ń sọ fún wa pé a gbọ́dọ̀ má ṣe wáàsí fúnra wa, a gbọ́dọ̀ má sọ̀rọ̀ Ọlọ́run ọba fúnra wa, torí níṣẹ́ tó fẹ́ ṣe lára ọmọ èèyàn láyé, ó ní àǹfààní rẹ̀ tó pọ̀. Òun ní jẹ́ kí wàhálà ọmọ dínkù, òun ní jẹ́ kí fìtínà ọmọ dínkù, òun ní jẹ́ káwọn ọlọ́lá máa mọ̀ pé ń táwọn gbé dání, àfi káwọn fi ṣàǹfààní, àfi káwọn fi jẹ́ káwọn ọmọ èèyàn ṣoríire, àfi káwọn fi jẹ́ káwọn èèyàn gbádùn. Eré ànábì, máa ṣe wáàsí fún wọn, wàlmọ̀ ìzọ́tò hasana, kó sì jẹ́ wáàsí tí ó dùn gbọ́, wáàsí tí ó fàyàn mára, wáàsí tí ó kọ́ni lẹ́kọ̀ọ́, wáàsí tí ó fọ̀nà mọ̀yàn, wáàsí tí ó kìíní nǹkan tí ó kìyàn nílò nǹkan bàjẹ́. Wáàsí bẹ́ẹ̀ ni ó máa ṣe fún wọn.
وأمر الله المؤمنين بوعظ الناشزات.
Ọlọ́run wá ń sọ pẹ́tọ́ bí wà nábì bá ṣe tán, gbogbo àwa náà tá a jẹ́ múmìnì, ká mọ́ wòra níran, ká mọ́ pé iṣẹ́ náà ní tànábì wa Muhammad nìkan.
الله عليه
Gbogbo àwa náà tá a bá nímọ̀ nípa rẹ̀, tá a mọ̀ wípé ìmọ̀ Kùránì ń bẹ lára wa, ìmọ̀ hadisi ń bẹ lára wa, káwọn náà gbaṣẹ́ tí ànábì gbà, káwọn náà ṣe lára iṣẹ́ tọ́lọ́run bá ṣe, ká ránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́, ká ránṣẹ́ ànábì wa Muhammad lọ́wọ́.
الله عليه وسلم.
Ọlọ́run wá ń sọ fún àwọn múmìnì òdodo lọ́kan òjọ̀kan ní gbogbo bí tán bá wà lágbàáyé, gbogbo òlu Ìwáǹzì na ṣìzáàtì, Káwọn ṣe wáàsí fáwọn àwọn obìnrin tó fẹ́ kọ́kọ́, àwọn obìnrin tó fẹ́ bà nǹkan jẹ́, àwọn obìnrin tó fẹ́ hùwà jàgídíjàgan, àwọn obìnrin tó fẹ́ máa dagbo lérú, ká má wò wọ́n níran, ká ṣe wáàsí fún wọn, ká kì wọ́n nílọ̀, ká pè wọ́n lọ bí àkíyèsí, ká pè wọ́n sórí eré ayé, ká pè wọ́n sórí eré àlìkíyámọ̀.
بوعظ الناشزات.
Ọlọ́run bá pa wa múmìnì láṣẹ pé nítorí pé pípọ̀ nǹkan tí máa ń bàjẹ́ lágbolé mi, a máa tọ́dọ̀ àwọn ìyàwó wa, a máa tọ́dọ̀ àwọn obìnrin ilé wa.
Allahu Akbar.
Ọlọ́run ní ẹ má wò wọ́n níran, ẹ múmìnì, ẹ̀yin náà ṣe wáàsí fún wọn.
وقال تعالى واللاتي تخافون نشوزهن
Ọlọ́run sọ báyìí fún wa nínú ọ̀rọ̀ rẹ̀. Fa'inzunna. Ọlọ́run ní tẹ́ bá rá obìnrin tẹ́ ń bẹ̀rù wípé kóhùn ìyà kó má wà rí àwọn pẹ̀lú ọkọ wọn, kí jàgídíjàgan kó má ṣe láàrin wọn, kó má wá di wípé látẹnutò ní mi ò jáyà rẹ mọ́, látẹnutò ní èmi náà fẹ́ mọ́. Allati takhafuna nushuzahunna. Obìnrin tẹ́ fẹ́ wípé kí fàǹfàjà wàhálà òǹyà kó wà ní pẹ̀lú ọkọ wọn, kí lẹ́ ṣe fún wọn? Fa'inzunna. Ẹ̀yin mùmínì òdodo, ẹ ṣe wáàsí fún wọn pé ẹ má ṣe báyìí, ẹ má tú igi, ẹ sì má bà nǹkan jẹ́, ẹ sì má dà nǹkan rú. Tẹ bá tú igi, kò dùn mọ́ Ọlọ́hun, kò sì dá fẹ́yìn náà. Ẹ padà di tẹ́tùn máa nàgà káàkiri pé mo ní ìtún rírú ọkọ mi Àlàbí, mo ní gbé rírú ọkọ mi Àkànní.
Allah.
Ẹ máa wá nàgà, ilé yín ò ní ṣe wọ̀ padà mọ́. Ẹ ṣe wáàsí fún wọn, jẹ́ kí wọ́n mọ̀ pé tá fẹ́ ṣe ni a máa lẹ́yìn kò dáa.
وقد عني النبي صلى الله عليه وسلم بالموعظة فعناية فائقة.
Ànábì wa Muhammad Ó wá rí pé iṣẹ́ tọ́lọ́run bá rán yìí, ká pera wa sákìyèsí, ká sì ṣe wáàsí fúnra wa, ká sọ ohun tó dáa fúnra wa, ká fọ̀nà rere mara wa nínú ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì pàtàkì ẹ̀ pípọ̀. Iṣẹ́ tó lágbára ní tánàbí gbàdání, tánàbí sì ṣe é, ó ṣe é láṣeyanjú, ó ṣe é, ó fàṣọ́lẹ̀ ẹlẹ̀. Gbogbo ọ̀nà tá a gbà lólé ayé wa níbi ọ̀rọ̀ Ọlọ́run, níbi ọ̀rọ̀ tiẹ̀ gangan, ànábì ò mú lọ. Ànábì pàtàkì ẹ̀, ó kà á kún, ó sì ṣe é dójú àlà, ó sì fàṣọ́lẹ̀ ẹlẹ̀.
وإكثار من استعمالها في مناسبات عامة وخاصة.
Ànábì wá ṣiṣẹ́ yìí níbi gbogbo àwọn ààyè oríṣiríṣi. Ibi ìyàwó ni ànábì ṣe wáàsí, ibi òkú ni ànábì ṣe wáàsí nínú kútùbà rẹ̀. Gbogbo ààyè oríṣiríṣi tó jẹ́ ta papọ̀ tó sì jẹ́ tẹ̀ṣà, ànábì gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba gbabẹ̀, ó sọ àsọ́lẹ̀ fún àwọn èèyàn, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó pè wọ́n ṣàkíyèsí ayé, bá ká má bàbára ayé, ká má pàtàkì nǹkan jura wọn lọ. Ẹ̀rí bẹ́ẹ̀, ànábì ṣe láyé oríṣiríṣiríṣiríṣi tẹ́ máa bá pàdé nínú ọ̀rọ̀ rẹ̀, tẹ́ máa bá pàdé nínú àwọn ìtàn rẹ̀, nínú àwọn nǹkan tó gbé kalẹ̀, ànábì ṣe lọ́pọ̀lọpọ̀.
قال العرباض بن سارية.
Bàbá wa Ìrìbádé ọmọ sáré à ń sọ fún wa nínú àwọn èrò tó gbà fún wa pé
وعظنا رسول الله صلى الله عليه وسلم موعظة وجلت منها القلوب.
Wàzárra fatimini àlùyónà. Ọba wa Ìrìbádé ọmọ sáré à ń sọ fún wa pé lọ́jọ́ kan, ọjọ́ lọ́jọ́ tóun fẹ́ sọ yìí, tánàbí ṣe wáàsí fún àwọn ní wáàsí náà lápá pípọ̀. Wajalat minha al-qulub, gbogbo ọkàn ló mì gẹ̀gẹ̀gẹ̀ bí tí wáàsí náà lágbára dé.
Allahu Akbar.
Tánàbí pé wọn sákèsí pé ilé ayé ṣe àwa lọ o.
Allah.
Ilé ayé kì í ṣàwà lọ, bàbá lólé ayé títí àpàdà kó láyé, bàbá sì kó láyé inú sàárè ló kàn o. Ànábì ṣe wáàsí fún wọn ní wáàsí tó nágbára.
وزرفت منه
Wajalat minha al-qulub, gbogbo ọkàn tí ń bẹ ń bẹ níjọ́ náà lọ́kàn wọ́n mì. Bàbá wa Ìrìbádọ́ ọmọ sáré àní fún anírò bẹ́ẹ̀, ó ní a òun ti ń gbọ́ wáàsí ní èyí tó ń gbọ́ lẹ́nu ànábì níjọ́ náà lágbára. Wajalat minha al-qulub, ọkàn mì.
وزرفت
Wazarafat minha al-uyun, àwọn ojú dami, omi dà lójú àwọn èèyàn, sunkún gidi, ọkàn wọn sì mì pé yé bọ́ọ̀lù abẹ́ ṣe ra gbà. Irú àwọn wáàsí onímọ̀ ń ṣe bẹ́ẹ̀ ní tán bá bẹ̀rẹ̀ sí ìròyìn alìkìyàmọ̀ fún yàn, tán bá bẹ̀rẹ̀ sí ìròyìn àtúbọ̀tán, tán bá bẹ̀rẹ̀ sí pètà àwọn tó kọjá nínú àwọn ọlọ́lá ọlọ́lá, nínú àwọn alágbára alágbára tán fagbára wọn hùwà àbàjẹ́, tán fi ṣe jàǹbá, ibo ni wọ́n parí ẹ̀ sí? Ibo ni wọ́n parí ẹ̀ sí?
Allahu Akbar.
Àwọn wáàsí bẹ́ẹ̀ náà wáyé tásìkò tá a wà yìí nísìnyí, pẹ̀lú bẹ́ẹ̀ náà àwọn èèyàn kákùn.
Allahu Akbar.
Bàbá wa Ìrìbádùn sọ fún wa pé nínú àwọn tá ànábì ṣe tó paniláyà, tó dẹ́rù bá ní, wàá náà mọ́ ẹyin sọ́tàn, ó ṣe wáàsí fáwọn oníjọ́ kan tó ṣe pé
Wajalat minha al-qulub.
Gbogbo ọkàn tí ń bẹ ń bẹ ǹjọ́ náà ló gbọ̀n.
وزرفت منه العيون.
Àwọn ojú wa ń dami, wọ́n ń sunkún yẹ̀ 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 yẹ̀. Tọ́rọ̀ mi wà tó ṣe pé tó bá kan ọlọ́rọ̀ báyìí, tọ́rọ̀ bá rí pé èmi ni wáàsí kan, yóò sì máa sunkún sínú, yóò sì máa bara jẹ́ pé ṣé Ṣé mo lè rọ́nà àforíjì báyìí? Ṣé mo sì lè rọ́nà àbáyọ báyìí?
Allahu Akbar.
Wazarafat minha al-uyun, àwọn ojú damije níjọ́ náà.
Wal-wazu.
Kí la wá ń pè ní wáàsí?
Huwa zajiru muqtarinu bitakhwif.
Àwọn onímọ̀ wá ń sọ fún wa pé kí là ń pè ní wáàsí, kí là ń pè ní kìlọ̀, kí là ń pè ní tají, kí là ń pè ní ìrántí?
Huwa zajiru.
Òun ni zajiru muqtarin bitahwif.
Tahwif.
Òun náà ni ká jágbélé ẹni tí ń hùwà bàjẹ́, azajir, ká kígbélé, ká dáyàjá, káì bí àbá mutí báyìí ní máa rí, káì bí àbá ń ṣe ṣìnà báyìí ní máa rí. Azajiru muqtarin bitahwif, ó sopọ̀ mọ́ ká dẹ́rù bá ní. Tó tí wá sí ò bá máa dẹ́rù bá ní, àwọn ẹlẹ́ṣẹ̀ ò ní jáwọ́, àwọn ẹlẹ́ṣẹ̀ ò ní dínkù. Wáàsí gbọ́dọ̀ máa dẹ́rù ba ẹni tí bá ń gbọ́. A gbọ́dọ̀ máa fi ohun tí ń jẹ́ wáàsí nìyẹn, zajir muqtarin bitahwif.
Wífà.
Ká má ká dẹ́rù kí á máa bàyàn, ha, ọmọ ìyá mi kò jọ ayé.
Allahu Akbar.
Ká dẹ́rù sàárè bàyàn, yàrá sàárè kò jàbí yàrá tilé. Ká dẹ́rù bẹ́ẹ̀, ká dàbà ẹni tí bá ń hùwà burúkú.
Wa nusukhin wa tadhkiri bil awakibi.
Wáàsí sì ni ká kíni nílọ̀, ká kíni nílọ̀ pé lágbájá, ń tó ń ṣe yẹn a máa lẹ́yìn, lágbájá, ìrìn tó ń rìn yẹn àbùkù ń bẹ ń bẹ, lágbájá, bó o ṣe ń ṣe nì, Ọlọ́run ọba ò lọ́wọ́ sí i. An-nushu wa tazkir, lẹ́ẹ̀kan náà ká máa kíni nílọ̀, ká sì máa rán èèyàn létí pé báyìí ló padà já sí.
Bil
Bìlà wá kíbi wípé àtúbọ̀tán, àtúbọ̀tán mà burú. Ìwọ tó ń rìn dáadáa, o lè dẹni tí ó rìn mọ́. Ìwọ tó ń rùkú ní irun tẹ́lẹ̀, o lè dẹni tó kó máa rùkú fi kírun mọ́. Àtẹ̀zikir bil awakib, ká máa rán létí pé gbogbo ẹni tó dúró kírun lánàá kọ́ ló parí ẹ̀ pẹ̀lú dúró.
Allahu Akbar.
Ẹlòmíì dalága, ẹlòmíì doníjòkó, ẹlòmíì bẹ́ẹ̀ ń dùbúlẹ̀ tí ò lè dìde, tó jẹ́ pé dùbúlẹ̀ ń bẹ̀ náà ní ti ń kírun ẹ̀. Ìránnilétí àtúbọ̀tán pé àtúbọ̀tán máa ń bẹ, ibo lóníkàlùkù fẹ́ parí ẹ̀ sí, kò sẹ́nìkan tó mọ̀. N ti ń jẹ́ wá sí òun nìyí.
Wa qala al-Khalil.
Bàbá wa Khalil sọ báyìí fún wa, òun náà fẹ́ ṣàlàyé wá sí fún wa.
Huwa at-tadhkiru bil khayri fima yaruqu lahu al-qalbu.
Ó ní n ta ń pè ní wáàsí, ohun tá ń pè ní kìlọ̀, òun náà ni ká rán èèyàn létí pé dáadáa ló yẹ ká ṣe láyé, dáadáa ló yẹ ká ṣe láyé. Ẹ wáàsí ni ká rán èèyàn létí pé ayé tá a wà yìí, dáadáa ló yẹ bẹ́ẹ̀. Bí èèyàn bá ṣe dáadáa, èèyàn ó rí dáadáa.
Allah.
Bí èèyàn bá ṣe dáadáa, yóò sọ̀ láyọ̀. Tazkir bil khairi fima yariku lahul qalb, ohun tí ó mọ́kàn rọ̀, ohun tí ó mọ́kàn rọ̀ láàmú ṣe wáàsí ẹ̀ fáwọn èèyàn. A ní máa fi wọ́n lẹ̀ kọ́kàn wọn máa le kókókó, tó pẹ́ ní tọ́kàn rẹ̀ bá ń le kókó, yóò bà nǹkan jẹ́.
Allah.
Kò ní láàánú, kò ní láforíjì, kò ní mọ̀yán kẹ́, kò ní mọ̀yán dáríjì ẹni tọ́kàn rẹ̀ bá ń le kókó. Àmọ́ bàbá ń ṣe wáàsí fún pé rọ̀ lọ́kàn, má le, má ṣe wàhálà, má ṣàgídí, gbàgbé.
At-tadhkiru bil khayri.
Àtẹ̀síkiri bil khairi, ká máa rán èèyàn létí pé dáadáa ló yẹ ká máa ṣe, ẹ́ oore oore ló yẹ ká máa ṣe, àánú ló yẹ ká máa ṣe, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló yẹ ká máa ṣe. N ti ń jẹ́ wáàsí nìyẹn. Ẹni tẹ́ bá wá ń sọ bẹ́ẹ̀ fún, tóun náà bá rí pé tọ́, àfi kí n gba ọ̀rọ̀ tó ń sọ fún mi yìí, kémi náà lè tara ọ̀rọ̀ yìí ṣoríire, kémi náà lè tara ọ̀rọ̀ yìí gbádùn, kémi náà lè tara ọ̀rọ̀ yìí sọ̀láyọ̀, torí ìsọ̀láyọ̀ yẹn gangan ni ìsọ̀láyọ̀ ńlẹ̀ ayé dáadáa.
Allahu Akbar.
Ká sọ̀láyọ̀, kí nǹkan kan má yìí gẹ lára wa. Bá a ṣe ń dúró fi kírun látọ̀dọ̀, ká kí bẹ́ẹ̀ títí títí ká fi jáde láyé.
Allahu Akbar.
Bá a ṣe wà lálàáfíà tá a jálábọ̀ ara, ká wà bẹ́ẹ̀ títí ká fi bá bẹ́ẹ̀ jáde láyé. Jàmá, àǹfààní ń bẹ nínú wáàsí. Tá a bá ti wá padà wá lálábala kejì, a wá sọ kí làwọn àǹfààní tí wáàsí wa ṣe lára wa láyé.
Allah. Allah.
Agbogbo ìta sọ wọ̀nyẹn, a fi rírì wáàsí ṣíṣe àfihàn. Ibo ló ti bẹ̀rẹ̀? Látọ̀dọ̀ Sátìọlá. Ọlọ́run wá pàṣẹ ẹ̀fà ànábì wa Muhammad, ànábì wá pàṣẹ ẹ̀fà wa mùmínì. Wọ́n wá ṣàlàyé tí ń jẹ́ wáàsí fún wa. Ó wá da tàbá wá ń gbọ́ wáàsí, kí làǹfààní ta fẹ́ máa rí lára rẹ̀? Kí ni wáàsí wá ṣe lára ọmọ èèyàn gangan láyé? Ipò olówá kó? A máa padà bá pàdé nínú abala kejì. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
قال الخليل.
Kò sí wáàsí kan tí ń lọ lásán, kò sọ̀rọ̀ Ọlọ́run ọba kan tí ń lọ dànù. Gbogbo ohun tí ń jọ̀rọ̀ Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí àfáà wa Khalilu ti ń sọ fún wa náà ọ̀rọ̀ rẹ̀.
الوعظ هو التذكير بالخير.
Wáàsí òun náà ni kárànra létí báwo la ṣe ṣe dáadáa, gẹ́gẹ́ bí àlàyé tà ń bá bọ̀. Báwo la ṣe ṣe dáadáa tí ń jẹ́ wáàsí nù ní. Bọ́n bá ṣàlàyé fún wa pé dáadáa la gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú wáàsí, kí ló kàn? Ẹni a ṣe wáàsí fún kó mú kò níwà, kó mú rìn nírìn, kó fi ṣiṣẹ́ ṣe, kó lè jẹ́ nǹkan kan tí ó máa padà ràn án lọ́wọ́ nínú ìgbésí ayé rẹ̀ níhìn ayé, tí ó padà lọ rere ẹ̀jẹ̀ nu sàárè, tí ó padà lọ sọ ọ́ dẹni tí ó wà àlìjánnà nírọ̀rùn. Wáàsí nù ni.
ومن وجوه المستفادة من الوعظ مما يأتي.
Kí wá ní àwọn ọ̀nà, àti pé ọ̀nà wo làágbà gbà fi jèrè nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba tá a bá ń gbọ́? Kí ni wáàsí wá ṣe lára wa? Torí pé bàbá ń ṣe wáàsí tí ò bá rí kankan ṣe lára wa, bí ìgbà tí apamisápẹ̀rẹ̀ ni. Àwọn àfáà wa ń sọ fún wa pé wáàsí tá a gbé kalẹ̀ ní tó fẹ́ tún ṣe lára ìgbésí ayé ọmọ èèyàn la fẹ́ gbọ́ yìí. Àkọ́kọ́.
زجر العاصي والفاجر.
Bọ́lọ̀ ọba bá pàṣẹ pé ká máa ṣe wáàsí fúnra wa, tọ́lọ̀ ọba bá gbé kalẹ̀ tó torí ẹ̀ sọ dídá Alukurani kalẹ̀, zajirul ansi wal fajir, wáàsí wa jágbélé ẹlẹ́ṣẹ̀ ni pé káyì mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Àtúbọ̀tán tí bá ń ṣe báyìí kò dá, àtúbọ̀tán ọ̀mùtí kò dá, àtúbọ̀tán oníṣìná kò dá, àtúbọ̀tán olè kò dá, nínú pé kán sun níná àbí kò dá láàbọ̀ ara. Wáàsí zajirul ansi wal fajir, wáàsí wa pé ẹni tí ń ṣẹ̀ àti pòkì, wáàsí wa kọ̀ fún wọn ni pé ẹ má ṣe bẹ́ẹ̀, ìwà ṣíṣe Ọlọ́run ò dá, ìwà káṣẹ ọmọ èèyàn ò dá, ìwà káhùwà pòkì ò dá. Wáàsí tó wá ṣe lára wa láyé ọ̀kan nìyẹn.
وتذكير الغافل.
Wáàsí sì wá pé ẹni tí ń fọ́nú fọ́ra, ẹni tí ń fọ́nú fọ́ra, tí ń ṣe bí òpònú, tí ń ṣe bí olóńgọ̀, tí ń ṣe bí ẹni tí ò gbọ́n, wáàsí wa rán létí pé a kì í hùwà òǹgọ̀ láyé o, a kì í sùn para láyé o, ẹ́ a kì í sùn para láyé, bẹ́ẹ̀ là í hùwà òǹgọ̀ láyé. Wáàsí wa pé ẹni tí ń sùn para, tó fẹ́ máa gọ̀, tí ò fẹ́ máa gbọ́n, tí ò fẹ́ máa tó da, wáàsí wa pè lákèésí pé káyì kó o lójú ọ̀nà tó wà yẹn, ọ̀nà àwọn òpònú nìyẹn, ọ̀nà àwọn ọ̀dẹ̀ nìyẹn. Bí ẹ̀ bá sì ń rìn bẹ́ẹ̀ tí ò gbọ́rọ̀ Ọlọ́run, tí ò gbọ́rọ̀ ànábì, yóò padà jáde láyé lásán, yóò sì lọ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ róná.
وكذلك تجديد الإيمان وتحريكه في النفوس.
Iṣẹ́ wo ni wáàsí wá ṣe lára bákan náà? Òun ni pé tẹ̀jìdídìlì ìmánì, wáàsí ni ó máa wá tún ìmánì wa fọ̀, ìgbàgbọ́ òdodo wa wáàsí ni ó máa tún fọ̀. Bàbá rẹ̀ tí ó máa ṣe wáàsí fún wa, àwọn èèyàn ò ní mọ tó kàn nínú ìgbésí ayé wọn. Wọ́n ṣe pé báwọn ṣe wà yẹn bẹ́ẹ̀ náà ló dáa. Ẹ̀rí bẹ́ẹ̀, pípọ̀ nú àwọn èèyàn ni ò mọ ohun tó yẹ, ni wọn ò mọ ohun tó kàn. Bákan ni wọ́n gbọ́ ìmánì yé sí. Àmọ́ wọn àwọn oníwàásí náà máa wá sọ wa pé àtàwhíd, káṣọ Ọlọ́run ọba láṣọ, al-aqidatu sahiha, àdìọ́kàn òdodo ní máa ń jẹ́ ká gbádùn ayé. Wáàsí tẹ̀jìdídílé ìmánì, wáàsí wa láti á máa sọ ìmánì wa dọ̀tun pé a ẹ fọkàn balẹ̀, ẹnìkan kì í dúró ti Ọlọ́run ọba kó pàdánù, èèyàn kan kì í dúró ti Ọlọ́run ọba kó pòfò. Wáàsí ni wọ́n máa wá fọ ìmánì wa lójoojúmọ́. Wa tahriquhu fi nufus, òun náà ni ó sì máa jí, òun ni ó máa jí lára, torí pé téèyàn ọba máa rí wàásí tí ó máa tájí nínú ara rẹ̀, èèyàn ò pẹ́ sùn para. Àmọ́ bó ní wàásí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èèyàn tí ń sọ fún wa pé tọ̀, ǹjẹ́ ẹ ti yan náfìlà láàárọ̀ yìí? Ǹjẹ́ ẹ ti kídùn ha? Nǹkan báyìí tẹ̀ máa ń ṣe lẹ́yìn àlásàrì, ǹjẹ́ ẹ ti ṣe? Àwọn oníwàásí ni wọ́n máa fi ọlá tí ń bẹ nínú ẹ̀sìn yìí, wọ́n ní wọ́n máa fi hàn wá gbanu ìmánì pé oní ìmánì ní ń gbádùn ayé, ẹni tó bá ní àdìọ́kàn òdodo ní ń gbádùn ayé. Wáàsí iṣẹ́ tó wá ṣe lára wa òun nìyẹn.
ومن وجوهه أيضا تثبيت المهتدي بالله.
Gbogbo ẹni tó bá ti wá ní ìmánì, gbogbo ẹni tó ti wá ń ṣe dáadáa, gbogbo ẹni tó ti wá mọ̀ pé Ọlọ́run là á sìn, Ọlọ́run là á dúró tì, tó ti wá dúró lórí ẹ̀ bẹ́ẹ̀, tí ń rìn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ lórí ìwọ̀nba agbára tó bá ní, Wáàsí ni máa ń fẹsẹ̀ irú wọn rinlẹ̀ pé ah, èyí tá a wà yìí náà siratul mustaqim ni, ọ̀nà tó tọ́ ni.
Allahu Akbar.
Kí ni ó jẹ́ ká máa fọkàn balẹ̀? Gbàtà bá ń ṣe wáàsí pé ẹni tó bá kírun lágo rẹ̀ ló lérè, wọ́n bára wọn níbẹ̀. Ẹni tí ń gbàwẹ̀ àdágbà, àwọn náà lérè, wọ́n bára wọn níbẹ̀. Tẹ̀síbítùl muhtari billahi, ẹni tó ti mọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run, wáàsí ni ó máa fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ wípé eré ọ̀nà dáadáa lẹ́wà, eré ọ̀nà tó tọ́ lẹ́wà, lérí ọ̀nà tí ń mú ní wọlé ọ̀là lẹ́wà. Wáàsí ni máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọ̀nà táwọn wà yìí o, ọ̀nà dáadáa ni, wọ́n sì máa dúpẹ́ lórí ẹ̀ ní gbogbo wa.
وكذلك تعريف الخلق بالخالق.
Wáàsí táwa ń ṣe yìí, ìpè ńlá àkíyèsí táwa ń ṣe yìí, a máa jẹ́ kí ẹ̀dá kó máa dáadáa rẹ̀. Wáàsí ni máa ń jẹ́ kí ẹ̀dá mọ̀ pé Ọlọ́run ọba ló dá òun, torí pọ̀pọ̀ èèyàn mọ̀ pé Ọlọ́run ọba ló dá àwọn. Wọn mọ̀ pé Ọlọ́run ọba ló bá àwọn. Ẹlòmíì Ọbàtálá lọ́lọ́run ọba rẹ̀.
Allahu Akbar.
Ẹlòmíì Yemọja lọ́lọ́run ọba rẹ̀. Ẹlòmíì Ògún lọ́lọ́run ọba rẹ̀. Ẹlòmíì owó lọ́lọ́run ọba rẹ̀. Ẹlòmíì omi lọ́lọ́run ọba rẹ̀. Àmọ́ báwọn oníwàásí bá débẹ̀, tán sọ fún wa pé wà lẹ́sìn kàlákọ̀ sàmà wa àti wàlà àdèwà máa fi àjẹmíyàn, tán bá gbé wàásí wọn dé pé Ọlọ́run ọba ló dá sánmà, ló dá ilẹ̀, ló sì dá tí ń bẹ ní àárín sánmà àti ilẹ̀, èèyàn ti wà nú ẹ̀. Abẹ́ẹ̀kọ́, àlìjànú ti wà nú ẹ̀, màláíkà ti wà nú ẹ̀, àwọn ẹranko ti wà nú ẹ̀. Wáàsí ni ó jẹ́ ká dẹ́dá, kẹ́dá tá a dá kó lè máa dẹ́dá rẹ̀ tí ń jọ́ lọ́hun, kó lè mọ ẹlẹ́dàá rẹ̀ tí ń jọ́ lọ́hun. Wáàsí ni ó jẹ́ káwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀ pé Ọlọ́run ló dá àwọn, àwọn ò já láti sánmà wá, àwọn ò sì já láti òfurufú, àwọn lẹ́nìkan tó dá wọn. Wáàsí ni máa ń jẹ́ káwọn ẹ̀dá kàn ṣe kí ni o, kàn máa dẹ́dá wọn. Lọ́nà wo? Wáàsí ni ó sọ fún wa pé ìrun tá à ń kí, Ọlọ́run là ń kí fún.
Allahu Akbar.
Abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Wáàsí ni ó sọ fún wa pé àwẹ̀ tí ń bà, àwẹ̀ tí ń bọ̀, Ramadana tí ń bọ̀ yìí, ta la fẹ́ gbà fún? Ọlọ́run ni.
Allahu Akbar.
Gbogbo sàárà tá a bá ṣe ń bẹ̀, Ọlọ́run ni. Gbogbo múra táwọn èèyàn ń lọ, Ọlọ́run ni. Wáàsí ni ó jẹ́ kí ẹni tá a dá, èèyàn tí ń mí lọ òkè, tí ń mí lọlẹ̀, àlìjànú tí ń mí lọlẹ̀, tí ń mí lọ òkè, àlọ àbọ̀ gbogbo ẹranko. Wáàsí ni ó jẹ́ kí gbogbo wa ká mara wa wípé ẹrú Ọlọ́run ọba ni wá, Ọlọ́run ọba ló dá wa.
تبصير الناس بشرائع الإسلام وحدوده.
Wáàsí tá wa ń sọ yìí, iṣẹ́ tó wá ṣe pọ̀, ọ̀nà tí wáàsí ń gbà wúlò lára ọmọ èèyàn láyé, lára ẹni tí ń gbọ́ wáàsí. Èèyàn la fi kí àwọn àfáà pé wọ́n kú iṣẹ́ takuntakun. Ṣe bẹ́ẹ̀ kan ló jáde ní sìkáwà tó wọlé.
Allah.
Ọ̀rọ̀ Ọlọ́run lòun náà wá sọ. Báwa náà bá tún jáde nísì, àwọn kan ní ó wà lẹ́yìn wa, ọ̀rọ̀ Ọlọ́run làwọn náà fẹ́ sọ. Bá a ṣe máa sọ nìyẹn ní gbogbo gbà, ní gbogbo gbà, ní gbogbo gbà. Ẹni tí ń gbọ́ ò gbọ́dọ̀ sọ pé sùn òun. Àwa náà tá à ń ṣe à gbọ́dọ̀ sọ pé sùn wa, torí pé bí ó ṣe máa ṣe ẹni tí ń gbọ́ láǹfààní, bẹ́ẹ̀ ni ó máa ṣe ẹni tí ń ṣe gangan láǹfààní. Gbogbo aláàmàjọ láǹfààní rẹ̀ ni ó máa dín ọwọ́ wa kù nínú ìbàjẹ́ tá a fẹ́ ṣe, ni ó máa pè wá sẹ́yìn padà kó níbi àṣìṣe tá a bá fẹ́ ṣe.
تبصير الناس بشرائع الإسلام.
Ìṣàrà ilé Islam, wáàsí ni ó tan ìmọ́lẹ̀ àwọn òfin Ìsìláàmù sí wa lọ́kàn. Wáàsí látara ẹ̀ láti mọ̀ pé ẹni bá kírun olópò mẹ́rin tó kí mẹ́ta tó sálámà, báwo ni ó ṣe tún ṣe? Kò ì pé mẹ́rin, mẹ́ta ló kí, báwo ni ó ṣe tún ṣe? Wáàsí yẹn ni ó jẹ́ ká mọ̀ ohun tó jẹ́ òfin Islam. Wáàsí yẹn ni ó jẹ́ àmọ́ bàbá dín àwẹ̀ lọ́sàn gangan, àwẹ̀ rọ̀mùdọ́nà tá a bá jọ̀sán lọ́sàn gangan, tí ì ṣe mímọ̀ ẹ́, tí ì ṣe pé àmọ́mọ̀ jẹun, tí ì ṣe pé àmọ́mọ̀ súnmọ́ ìyàwó wa. Wáàsí yẹn ni ó fi òfin Islam mọ̀ wá níbẹ̀. Tá a mọ̀ kí ló kàn, bíyàn bá kọ bẹ́ẹ̀, yóò sì wí, yóò sì sọ, yóò sì sọ ọ̀nà gbé ọ̀rọ̀ bá.
وحدوده.
Wáàsí yẹn ni ó jẹ́ ká máa la Islam, tá a ní máa ṣe àmúlùmálà Islam pẹ̀lú ẹ̀sìn Kiriyó. Ẹlòmíì kò mọ̀ yàtọ̀ láàrin Islam pẹ̀lú ẹ̀sìn Kiriyó, yóò mọ̀ náà lọ́n kan náà lájọ ń pè. Kò dìgbà tí yẹn bá kírun, mùsùlùmí sì ni.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, kò dìgbà bá kírun, kò dìgbà bá gbàwẹ̀. Tá bá ti gbọ́ Ọlọ́run bá gbọ́, ìgbàgbọ́ àyà ló wà, àyà ló wà, yóò máa fọ ọgbọ́n àyà, yóò ní ànábì ló sọ bẹ́ẹ̀. Inú kọ̀ǹdíṣàn wo lànábì fi sọ pé àtàkùn àhúnà, ìbẹ̀rù Ọlọ́run ọba àyà ló wà, kò wá mọ̀ ọ́.
التقوى
Àmọ́ bó bá ń gbọ́ wá sí tí ń lọ tafsir inú àwẹ̀, Tí ń gbọ́nu rédíò, tó bá Sunna TV ṣọ̀rẹ́, táwọn gbáǹkọ́ gbì, àwọn jìnnìjìnnì àfáà tí ń gba Sunna TV kọjá, tí ò kọjú mẹ́nìkan ju Ọlọ́run ọba lọ́ngbà tán wá gbé ń sọ̀rọ̀.
Allahu Akbar.
Tí wọ́n ń ṣe àlàyé kínníkínní níbi gbogbo ohun tó yẹ kọ́mọ èèyàn máa ṣe, níbi gbogbo ohun tó jẹ́ àlà Islam, wáàsí ni ó máa wá fi bẹ́ẹ̀ hàn wá látara wáàsí tán bá ń ṣe fún wa.
Kashifu makaidi shaitan ni wa awanu minal insi wal jinni.
Wáàsí òun ni ó máa fa ọgbà ṣàìtánì ya. Wáàsí ni ó máa tú àṣírí ṣàìtánì níbi àwọn ọ̀nà tí máa ń gbà fi bà tọmọ èèyàn jẹ́, látara wáàsí láti gbọ́.
Allahu Akbar.
Wáàsí ló fẹ́ tú àṣírí ṣàìtánì fún wa pé ẹ̀dákẹ̀dá ni, ẹ̀dá tí ò dá ni, àwọn ọgbọ́n tí máa ń gbà fi yọ èèyàn kó lójú ọ̀nà òdodo, wáàsí ló jẹ́ àmọ́. Kí ló dé táwa dákẹ́ tá à ní ṣe wáàsí? Kí ló dé tá à ní pé àwọn èèyàn ṣàkíyèsí? Iṣẹ́ tí wáàsí fẹ́ ṣe lára wa ti pọ̀ jù. Ẹ̀rí bẹ́ẹ̀, wáàsí ló fẹ́ jẹ́ ká mọ àṣírí ṣàìtọ́nì pé ẹ̀dá burúkú ni, ẹ̀dá tí ò fẹ́ràn wa ni, ẹ̀dá tí ó máa fọwọ́ tẹ̀ wá pé ẹ má lọ kírun, ẹ má gbàwẹ̀, ẹ ṣe ṣìnà, ẹ mutí, ẹ jalè, ẹ ṣe jàmbá. Wáàsí yẹn ló fẹ́ jẹ́ ká mọ gbogbo ètekéte táṣetánì máa ń fi ń ba tọmọ èèyàn jẹ́. Wáàsí ló jẹ́ àmọ́.
Wajuhuduhum fi igwa'il umma.
Àti gbogbo ìgbìyànjú táṣetánì ń sá láti máa ṣì ọmọ èèyàn lọ́nà, láti da àwùjọ mùsùlùmí rú. Gbogbo ìgbìyànjú tí ṣètánì máa ń sà lóríṣiríṣi, gbọ̀nà owó, gbọ̀nà obìnrin, gbọ̀nà àpò. Ẹ̀rí bẹ́ẹ̀, bó bá gbẹ́ lòmíì dépò báyìí, tọ́lọ́run bá gbẹ́ lòmíì dépò báyìí, tó fi gbogbo nǹkan tẹ́ lọ́rùn, owó ń bẹ, ọlá ń bẹ, agbára ń bẹ, àdá ń bẹ, àáké ń bẹ, ìbá ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹ̀wọ̀n ń bẹ lọ́wọ́ ẹ̀, yóò máa wò pé kí ló kù. Ṣètọ́nà máa sọ pé kò sẹ́nìkan mọ́, ìwọ náà lọ́lọ́run lórí ilẹ̀.
Allahu
Wá sínú jẹ́ a máa sọ fúnrú èèyàn bẹ́ẹ̀ pé àwọn tó lànà dà, àwọn tó ṣe bí irú ẹ̀ lánàá dà. Wá sínú jẹ́ a máa ṣàlàyé kí ni ọ̀nà tí ṣètọ́nì máa ń gbà fi sọ èèyàn di èèyàn lásán, fi sọ èèyàn di èèyàn rẹ̀lẹ̀. Tẹ́ni tó ga lánàá yóò dẹni yẹpẹrẹ lẹ́sẹ̀kẹsẹ̀, tó ní mímọ́ àná yóò da láìmọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, táyọ̀ máa ṣe ṣíọ̀ sí, táyọ̀ máa fi ṣépè pé ha, lágbájá ẹ̀sìn ń ba ayé jẹ́, lágbájá ẹ̀sìn ń ba nǹkan jẹ́, lágbájá ẹ̀sìn ń da nǹkan rú. Ẹ lé àṣetánì kó lára yín.
Wa ikhfa'u nuril millati.
Ọ̀nà tí ṣètọ́nì máa ń gbà fi gbé ìmọ́lẹ̀ Ìsìláàmù pamọ́ lára ọmọ èèyàn, látara wá sílámù ṣe fáwọn èèyàn, wá tá a bá ń ṣe fáwọn èèyàn, ọ̀rọ̀ Ọlọ́run tá a bá ń sọ fáwọn èèyàn ní ó jẹ́ káwọn ọmọ èèyàn mọ̀ wípé ha, ṣètọ́nù dé tán, ó bà nǹkan jẹ́. Tá bá ń pèrún bò míì, tá ṣètánì bá fẹ́ wọnà ọ̀nà àsìkò àkọ́kọ́ ló tó yìí, ṣètọ́nù dé nìyẹn.
Allahu Akbar.
Ẹ̀rí yóò sún ẹlòmíì débi àyàlọ́ alábáyìí, ọba débi àyàlọ́ alábáyìí, bẹ́ẹ̀ náà ni àrò yóò ti tún bẹ̀rẹ̀. Yóò sún ẹlòmíì débi ìrun débi pé kò ní papọ̀ tábìlẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí kírun. Lára àgbà tá bá ń kírun náà ni ó tún máa gba àpẹ́ẹ̀lì. Gbogbo àwọn ọ̀nà tí ṣètánì máa ń gbé kalẹ̀ fi ba nǹkan rẹ̀ jẹ́, fi da nǹkan rú, látara wáàsí ni a ti máa mọ̀ ọ́n.
ولكي يعود الفائدة على الواعظ يجب عليه أن يتخلى بهذه الآداب.
Wáàsí ṣíṣe tẹwárí nì kì í ṣe àwọn tí ń gbọ́ nìkan ni wáàsí máa ń ṣe láǹfààní. Káì, ó bàjẹ́ pípọ̀ kéèyàn jẹ́ ẹni tí ń ṣe wáàsí fẹ́yàn, kó máa fọ̀nà mọ̀yàn, kó máa pe àwọn èèyàn sákèsí, kó máa sọ wọ́n dolóríire, kóhun náà wájẹ́lé burúkú.
Allahu Akbar. Allahu Akbar.
Kọ́rọ̀ rẹ̀ wá dàbí àtàpà tí ń tàn mọ́lẹ̀ fọmọ aráyé, tábà rẹ̀ ń ṣókùnkùn.
Allahu Akbar.
Wáàsí wá ṣe ẹni tí ń ṣe wáàsí láǹfààní, ó sì ṣe àwọn tí ń gbọ́ wa láǹfààní. Gbogbo alágbọ́dọ̀ máa jàǹfààní wáàsí. Ìdí nìyẹn tèmi fi fẹ́ràn chẹ́nà pípọ̀.
Allahu Akbar.
Torí pé iṣẹ́ yìí sọ mí di ẹni tí ń kóra ró, iṣẹ́ yìí sọ mí di ẹni tó ní tìjú, iṣẹ́ yìí sọ mí di ẹni tí ń ṣọ́ra mi, torí pé bó bá jó ní wáàsí tí wọn máa rá mi wáàsí lára tìyẹ náà, tí wáàsí ò máa ṣiṣẹ́ lára tìyẹ náà, họ́bì tó ń bá àwọn èèyàn sọ.
Allahu Akbar.
Ìwọ ń pe àwọn èèyàn lọ àlìjánà, wọ́n sì ń tira rẹ lọ́bọ níná. Kẹ́lẹ́ náà jẹ́ wáàsí gbogbo àwọn oníwáàsí, ká ṣọ́ra wa, ká má bára wa, ká má bá wa níbi tán ti máa sọ fún wa pé ìmáàmù ẹ̀yin náà, àfá ẹ̀yin náà, ǹjẹ́ ìlú yẹ kẹ́ ṣe báyìí?
Allah.
Ǹjẹ́ ìlú yẹ kẹ́ máa ṣe báyìí? Ẹ̀yin ló yẹ kẹ́ máa búra rọ́, ẹ̀yin ló yẹ kẹ́ máa jàǹbá ara yín tí ìjòkó bá pa yín pọ̀. Ìmáàmù, ìjòkó pa yín pọ̀, wọ́n jọ pè yín ni pé kẹjọ wá jẹ, pé kẹjọ wá mu. Ẹ̀yin wá rí pé ẹ̀yin lẹ lọ́lá sí jíjẹ múmu yẹn jù, Èèyàn wa kó kìmì tí ń bẹ nínú nǹkan tán fún yín, ẹ wá kó lọlé.
Allahu Akbar.
Ẹ lọ fi gbádùn pẹ̀lú àwọn aya yín, ẹ máa fowó gún àwọn ẹlẹgbẹ́ yín ìmáàmù tó kù lọ́wọ́ tótótótótótó bí pẹ́rú yín ni wọ́n, bí pọ́ ọmọ kéwù yín ni wọ́n. Ẹ jẹ́ kí n tá à ń sọ fún àwọn èèyàn kó máa lapa lára àwa náà. Ẹ wàlá yamna òun lè irṣada.
Adamu qabuli wa mawlahumu.
Wàlá yamna òun lè irṣada Adamu qabuli wa mawlahumu. Ẹ àmọ́ wa bẹ́ẹ̀ jọ mi.
Dáadáa. Àmọ́ wa.
Ẹ má jẹ́ kí ohun tí ẹ fi ń ṣe wáàsí fáwọn èèyàn àìló kó dọ́dọ̀ tí yín náà. Ẹ wà mudkhiluhum
mawlahumu anta fatihu.
Ìwọ gangan ni ó gbé kọ́kọ́rọ́ wáàsí dání, èé ṣe tó ṣe wáàsí fúnra rẹ̀.
Allahu Akbar.
Àwọn àfáà wa ní ó dáa kó tó di wípé ìwọ gangan ó máa ṣàǹfààní wáàsí, kí làkọ́kọ́ ohun tó yẹ ká bá lọ́dọ̀ rẹ?
An takuna mukhlisan fi
mọ ìzọ́ ti wáàsí tó bá ń ṣe fáwọn èèyàn, kó jẹ́ wáàsí kan tó fi ṣèyànràn, kó jẹ́ wáàsí kan tó fi wápò, kó jẹ́ wáàsí kan tó fi wáyì, kó jẹ́ wáàsí kan tó fi wá pọ́nlé lọ́dọ̀ ọmọ èèyàn, kó jẹ́ pọ́dọ̀ Ọlọ́run ọba ló fi ń wá mukhlisan fi mọ́ ìzọ̀tì yìí, kó jẹ́ pé òun ṣe pẹ̀lú àfọ̀mọ́, òun ṣe pé Ọlọ́run ọba ló bẹ̀ mí níṣẹ́ yìí, Ọlọ́run ọba ni mò ń jíṣẹ́ yìí fún, Ọlọ́run ló làgbéga bẹ̀, Ọlọ́run ló ní iyì bẹ̀, Ọlọ́run ló làpọ́nlé bẹ̀. Wọ́n ní kó tó di wípé wáàsí ó jẹ́ àǹfààní fún ọ náà, ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Májẹ̀mú àkọ́kọ́ ni. Ẹlẹ́kejì.
An yakuna aliman bima ya'iz bihi.
Ẹni tó fẹ́ ṣe wáàsí kó mọ̀ nípa tó fẹ́ sọ nípa rẹ̀ dáadáa, kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ dáadáa. Àákẹ́kọ̀ọ́ wáàsí ni, wáàsí ṣe ń ta kàn máa ń bẹ́lù. Ó kẹ́kọ̀ọ́ báwo là á ṣe ṣe wáàsí, ọ̀nà wo là á gbé wáàsí gbà, ìgbà wo là á ṣe wáàsí, àsìkò wo là á ṣe wáàsí, ọwọ́ wo là á gbé kalẹ̀, ọwọ́ wo là á fi ṣàlàyé ẹ̀. An yakuna aliman bima ya'izu bihi, kó jẹ́ nìkan tó nímọ̀ nípa tó fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ìgbà wo ló ṣẹlẹ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀, ìgbà wo ló fẹ́ tán, báwo lọ́lọ́run bá ṣe gbà á wọlé, o gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀ kó tó lọ tẹ́gbà wáàsí. Ìgbà yẹn ní ó fi ṣe wọ́ gangan tó ń ṣe wáàsí, yóò fi jàǹfààní fún wọn náà.
Mara Aliyu radiyallahu anhu biqadin faqal.
Bàbá wa Sayyidina Aliyu, ọ̀jọ̀gbọ́n dáadáa ni, sọ̀hábà dáadáa ni, tó lápa lára Islam. Ó lọ́jọ́ kan ó kọjá lára adájọ́ kan, àwọn adájọ́ ẹ̀sìn, adájọ́ ẹ̀sìn ní mí, adájọ́ ẹ̀sìn ní mí. Ó kọjá lára adájọ́ ẹ̀sìn níjọ́ kan ní sọ báyìí fún pé.
Atarifu nasikha wal mansukh.
Ìwọ ló kí ọ̀rọ̀ Ọlọ́run ọba mọ́lẹ̀ ló ń sọ yìí, ìwọ ló ń ṣe wáàsí ní kíkan nílé nílé yìí. Àtàrífù nasikh wal mansukh, ǹjẹ́ o mọ àyà kan tó pa àyà kan rẹ́? Ǹjẹ́ o mọ àyà kan tó pa àyà kan rẹ́ nínú Alukur'ani? Kó má jẹ́ pé àyà tá a ti parẹ́ ni wọ́n gbé ló fi ń ṣòfin fáwọn èèyàn, a sì ti fi àyà mi fi parẹ́. Àtàrífù nasikh wal mansukh, tó mọ̀ kí ló wí?
Qala la.
Ó ní mi ò mọ̀ o. Sayyidina Ali ní o mọ̀.
Wa qala Aliyu.
Ali wá ń sọ báyìí fún pé.
Halakita.
Wa àhàlákítà, ó ti parun, ó sì ń pa àwọn èèyàn run.
La ilaha illallah.
Ó ti ṣe kí ni? Ó ti parun, ó sì ń pa àwọn èèyàn run. Tìyẹ́ ti bàjẹ́, tìyẹ́ ti ta, ó tún ń jẹ́ kí tàwọn èèyàn máa ta. Ìwọ tó fẹ́ ṣe wáàsí ò mọ̀ nípa tó ń ṣe wáàsí nípa rẹ̀.
Allahu
Ó rí kànú tíra kan, ó kàn hé, ó kàn hé lófurufú. Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí nínú àyà wo? Ànábì sọ báyìí, ànábì sọ báyìí nínú hadisi wo? Àtàrífù nasikh wal mansukh, ǹjẹ́ o mọ̀ nípa àyà kan tó pa àyà kan? Ìdí ni ẹnikẹ́ni kọ́ la lè pè ní mufti.
Allahu akbar.
Ṣòro fìtìlìfìtà ti pọ̀ jù, ó sì ti lágbára jù kán tó lè yan mufti nílùú kan. Ah, nǹkan gbọ́dọ̀ kìmí síbẹ̀ o.
Allahu akbar.
Nǹkan gbọ́dọ̀ kìmí síbẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ṣe pé Kùránì kíkà gbọ́dọ̀ wà lórí ẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí kò wá ní así hadith tán fẹ́ dákọ tí ò ní mọ̀ lẹ́yìn náà, gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó máa ka tíra ní gbogbo ìgbà.
Allahu akbar.
Ìyẹn là ń sọ fún èèyàn ní wàhálà alẹ́ máa ka tíra, torí pé àyè tá a wà yìí, àyè tó ṣe pé àwọn èèyàn ti ní síkọ̀ sí wa pé ah, n tírú àwọn eléyìí bá sọ ọ̀rọ̀ ni kó kàn wá jẹ́ pé àkàmọ́dé kan ṣé òkan sọ wá láàmú kún lọ́gbà yìí.
Allahu
Kì í ṣara ẹ̀, kì í ṣara ẹ̀. Sẹ́dínà lè sọ fún tọ̀ wípé.
Atarifu nasikha wal mansukh.
Ǹjẹ́ o mọ násìkù wal mansukh? Ǹjẹ́ o mọ àyà kan tá a fi pa àyà kan rẹ́? Ó ní rárá.
Qala halakta wa
Alákìtà wa àhàlákìtà, ó ti parun, ó tún pa àwọn èèyàn run.
An yakuna rafiqan fi mau'izatihi.
Gbogbo ẹni tí wáàsí fẹ́ ṣe láǹfààní ní àfọ́ oníwáàsí tí ó fi gbádùn wáàsí tí ń ṣe fún àwọn èèyàn, tí ń le kankankan, tí ń fọ̀nà mọ́ àwọn èèyàn ni, an yakuna rafiqan fi mau'izatihi.
Mú ní lọ́wọ́ lẹ̀ fún àwọn èèyàn. Mú wá sí náà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí pé ìwọ kọ́ ló pàṣẹ.
Allah.
Kọ́kọ́rọ́ àlìjánnà ò sí lọ́wọ́ ẹ̀.
Allah.
Kọ́kọ́rọ́ náà ò sí lọ́dọ̀ rẹ̀.
Allahu Akbar.
Bátúwọ̀ tán wọ́n ṣe dá kò sí lọ́wọ́ ẹ̀.
Allah.
Tìyẹ ni wípé mú rọ̀fíkọ́n áyàkúnà rọ̀fíkọ́n fi mọ́ ìzọ̀tì Wá sí tó fẹ́ ṣe fún àwọn èèyàn, mú ní lílẹ̀.
Mau'izatihi.
Wala kunta fazzan ghalizal qalbi lanfaddu min hawlik.
Lanfaddu min hawlik.
Tọ́lọ̀ sọ́fà nábì ni tó bá lè kankan, ọmọ náà ní, ọmọ ìyá ní, ọmọ wàhálà ní àà.
Sallallahu alaihi wasallam.
Rọ̀fíkọ́n fi mọ́ ìzọ̀tì, jẹ́ nìkan tí ó jẹ́ tí ó máa fa àwọn èèyàn mára.
Allahu Akbar.
Fa àwọn èèyàn mára, àlùjánnà máa ń bẹ fún yín, ìgbádùn ń bẹ fún yín. Ha, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ máa ránu Ọlọ́run. Bó bá débi tó yẹ kó tún kígbe díẹ̀, ó tún kígbe díẹ̀, ó tún padà fà á mára.
Allahu Akbar.
Òṣèlú wáàs ó pọ̀ lóríṣiríṣi. Àwọn ọ̀nà tó máa gbé wá sígbà nìyẹn tí wọn náà fi dẹni tí ó máa ráǹfààní jẹ lára ọ̀rọ̀ tó bá ń sọ fún àwọn èèyàn.
An yasbira ala adha an-nas.
Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó fẹ́ gbádùn wáàsí, oníwáàsí tó fẹ́ gbádùn wáàsí tí ń ṣe, tó fẹ́ rí èrè ibẹ̀ jẹ́, an yasbira ala azanas, kó jẹ́ nìkan tí ó máa ní sùúrù lérí ìnira táwọn èèyàn bá fi ń kàn, tó pé ojú àwọn oníwàásí a máa rógo. Wọ́n pẹ̀lú mi lájẹ̀ẹ́nu wọn.
Allahu Akbar.
Abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n pẹ̀lú mi lọ́mùtí nínú wọn. Wọ́n pẹ̀lú mi ló ń ṣìnà nínú wọn. Wọ́n pẹ̀lú mi lólè nínú wọn tí wọn ò sì jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ wọ́n pàdé ẹlòmíì, wọ́n gba létí.
Allahu Akbar.
Wọ́n dá mọ́tò ẹlòmíì lù nínú wọn. Wọ́n fọ́ dígí ilé ẹlòmíì nínú wọn. An yasbira ala azan nasi, gbogbo ẹni tó fẹ́ jèrè wáàsí, oníwáàsí tó fẹ́ jèrè wáàsí, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó mọ ní sùúrù lérí ìnira táwọn èèyàn bá fi ń kàn. Tá la fẹ́ fi jọ tá a bá ní sùúrù? Ẹ gbogbo tó ju Ànábì wa Muhammad pẹ̀lú bó ṣe jẹ́ pọ́lọ́wọ́n ọba ló ránṣẹ́ tó, ojú ẹ̀ máa rí mẹ́wàá.
Allahu Akbar. Sallallahu alayhi wa
Wọ́n ń kó pàǹtí ilé wọn, wọ́n lọ da sẹ́nu ọ̀nà alẹ́ ẹ̀.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n pè é ní wèrè, wọ́n pè é lákọrin, kò sórúkọ tán pé tán.
Sallam.
Sábàrán aláàzáhùn, ó ní sùúrù lérí ìnira wọn tán fi ń kàn lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹni tó fẹ́ jèrè wáàsí, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ṣe kíni, tí ó máa ṣe sùúrù lérí gbogbo ohun tí máa ń jẹ́ ìnira tí àwọn aláìmọ̀ bá fi ń kàn, torí pé ọ̀rọ̀ ẹni tá a fẹ́ ṣe wáàsí fún, ọ̀rọ̀ ẹni tí ń ṣe ṣìnà, ọ̀rọ̀ ẹni tí ń mutí, ọ̀rọ̀ ẹni tí ń ṣe jàgídíjàgan tá a fẹ́ ṣe wáàsí fi gbà á lọ́dọ̀ rẹ̀ kì í tẹ́ wọn lọ́rùn. Ọ̀rọ̀ ẹni tó gbé owó dání, tó gbé ọlá Ọlọ́run ọba dání, tẹ́yìn wá ń sọ pé ẹ̀nà sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ọba ọ̀fẹ́ bẹ́ẹ̀, bí ọba náà máa ń padà parun, kò dùn mọ́ wọn, wọn àfẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa wá gbogbo ọ̀nà tán fi paná ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń sọ yẹn tó bá ń ní lára, ẹ ṣe sùúrù lórí ẹ̀ bẹ́ẹ̀.
An yakuna amilan bima ya'muru an-nas.
An yakuna amilan bima ya'muru an-nas wa yanhahum bihi, kó jẹ́ nìkan ẹni tó fẹ́ jèrè wáàsí, torí pé ìwọ ló ń tàn mọ́lẹ̀ sílé àwọn èèyàn yìí, àbẹ́ẹ̀kọ́? Ó ń pè wọ́n sí náfìlà, ó ń pè wọ́n sáwẹ̀, ó ń pè wọ́n sí sàrà, ó ń pè wọ́n sí zàká, ó ń pè wọ́n sí gbogbo nǹkan dáadáa dáadáa. Ìwọ náà jẹ́ nìkan tó máa gbìyànjú lára gbogbo ohun tó ń bá ń sọ fún àwọn èèyàn. An yakuna amilan bima ya'muru nas, gbogbo ohun tó ń pàṣẹ fún àwọn èèyàn, ó ń pàṣẹ náfìlà fún àwọn náà yíyàn.
Allahu Akbar.
Ó ń pàṣẹ àwẹ̀ fún àwọn náà yígbà. Ó ń pàṣẹ sàrà fún àwọn kan gbà ló ń kó sápò ni. Ìwọ náà ò ṣe kí ni o ò ṣe.
Allahu Akbar.
Ẹ́ èyí irun kò dọ́gba lọ́dọ̀ rẹ, pásítọ̀ òrùn bá tó gbàrà lókè kẹ̀kẹ́ mọ́lẹ̀, ó lọ nìyẹn.
Allahu Akbar.
Ìgboro ló fẹ́ wà tí gbogbo òrùn máa bá ìráyè ìráyè, kò ráyè tọ́lọ́n, kò ráyè ara ẹ̀.
An
An yakuna amilan bima ya'muru nnasi, kí ẹni tó fẹ́ ṣe wáàsí gbádùn wáàsí, kóhun náà máa ṣe ń tí sọ fún àwọn èèyàn, èrè ẹ̀ yóò padà dọ́dọ̀ tiẹ̀ náà. Wa yanhahum bihi, ohun tó sì ń kọ̀ fún wọn, ohun tó ń kọ̀ fún wọn pé ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe, kóhun náà gbìyànjú kó ṣe kí ni o, kó kọ̀ fúnra ara rẹ̀. Nítorí pé bó bá ń ṣe bẹ́ẹ̀ náà, wọ́n sọ fún wa pé ah, àfáà wa yẹn ń tá a lè tẹ̀lé ni, àfáà wa yẹn ń tá a lè gbàgbọ́ ni, àfáà wa yẹn ń tá a lè kọ́ṣe lára rẹ̀ ni. Nítorí pé ẹni tó bá fẹ́ pèèyàn lọ sójú ọ̀nà Ọlọ́run, òun náà gbọ́dọ̀ ti pera ẹ̀ sójú ọ̀nà Ọlọ́run ọba náà. Ìwọ ò gbọ́dọ̀ wà lójú ọ̀nà èṣù, ìwọ ò gbọ́dọ̀ wà lójú ọ̀nà àbàjẹ́ ẹ kí wọ́n máa kígbe kankankan, ẹ ṣòdodo, ẹ gbọ́nà fọlọ́run, ẹ ṣe gbá, ẹ ṣe sàárà, ìwọ gan ò sì ṣe.
Allahu Akbar.
Kété kété tí nǹkan àpapọ̀ bá ti dọ́dọ̀ ẹ báyìí lẹ́ẹ̀kan náà, wọ́n sọ di tiẹ̀ lẹ́ẹ̀kan náà ni.
Allahu Akbar.
Ló mọ̀ wá yín àwọn tó kù jẹ bíi pé ìwọ ti gba guarantee pé Ọlọ́run, ìwọ sínú tọ́lọ́run bá jẹ níyà.
Allahu Akbar.
Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀? Bàbá ń ṣe bẹ́ẹ̀, àwọn tá à ń ṣe wáàsí fún, wọ́n máa parun, wọn ò ní gba wáàsí lẹ́nu wa, àbí ká gba wáàsí lẹ́nu wa, káwa tá a ṣe wáàsí káwa máa parun, ká máa rèrè kan jẹ níwájú Ọlọ́run.
وينبغي أن يكون خط الوعظ
Mọ̀tàmídà alal kitabi wa sunna. Wọ́n wá gba oníwàásí láyè. Gbogbo nígbà fẹ́ ṣe wáàsí, tí wáàsí rẹ̀ yóò ṣàǹfààní, tí wáàsí rẹ̀ yóò wúlò fún ara rẹ̀ àtàwọn èèyàn, tí ò ní látakò pípọ̀.
Allahu Akbar.
Ẹ́ torí kò í ṣe dandan ní pé tá a bá fi Kùránì ṣe wáàsí làwọn èèyàn ní takò wa.
Allahu Akbar.
Àmọ́ tí àtakò náà fi dínkù, tó máa fi jẹ lérí àwọn èèyàn, lérí gbogbo ohun tó bá sọ pé tọ́ èmi kọ́ mọ sọ, Kúránì ló sọ, ọ̀rọ̀ ànábì ni. Ẹ lọ wọnú Sahih Bukhari, ẹ bá hadith mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lọ wọnú Sunan Muslim, ẹ bá ń bẹ̀. Ẹ lọ wọnú Tirimizi, ẹ bá ń bẹ̀. Ẹ lọ wọnú tíra Albani báyìí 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 tó sọ káka àwọn hadith, ẹ bá níbẹ̀. Yambagi an yakuna khatal waiz, ẹni tó fẹ́ ṣe wáàsí láyìn tó gbọ́dọ̀ là kalẹ̀, ọ̀nà tó gbọ́dọ̀ jẹ́ manhaji rẹ̀, mutamidan alal kitabi wa sunna, kó jẹ́ nìkan tó ṣe pé Ọlọ́run sọ, Ọlọ́run sọ. Ẹ lọ wọnú súrátù báyìí, ẹ lọ wọnú àyà báyìí, ẹ lọ wọnú súrátù báyìí, ẹ lọ wọnú àyà báyìí. Àwọn súrà tó jọra wọn gẹ́gẹ́ bí àwọn àyà tá a fi bẹ̀rẹ̀, ya'izukum bihi, gbogbo àwọn àyà bẹ́ẹ̀ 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 tọ́lọ́run bá fi sọ̀rọ̀, kó dá ẹ lójú pé n tó fi ń sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn èèyàn inú Kùránì ni. Tá bá fẹ́ gbé wàhálà àtakò wọn dé, kò le jù. Ẹ̀yìn tó ń súrà báyìí, báwo lẹ̀yin ṣe tó àyà yìí?
Allahu Akbar.
Ẹ tú ká gbọ́.
Allahu Akbar.
Ó dáa, bí ò bá jọ yín lójú, ẹ̀yìn tó lọ́dà fún alágbájá kóun náà tú ká gbọ́. Wọn à lè dọ́dọ̀ olùmọ̀ mẹ́ta kí nǹkan kan náà má jáde, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run làlùkùránì. Àìmọ̀ àyà àyà tamida alal kitabi wa sunna. Gbogbo ẹni tó fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run táwọn èèyàn ó gbádùn ẹ̀, tóun náà ó gbádùn ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ, kó jẹ́ látara Kùránì, kó sì jẹ́ látara ọ̀rọ̀ Ànábì Muhammad. Wa aqwalil ulama al-mawsuqu bihim, kó sì jẹ́ nú àwọn ọ̀rọ̀ àwọn olùmọ̀ tá a ní ìgbàgbọ́ sí. Tó pé gbogbo olùmọ̀kọ́lá nígbàgbọ́ sí láyé tá wà lónìí.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, ẹlòmíì kan ń sọ pé olùmọ̀ lòun ni, òun gangan ò ní mọ̀nì tá a lè nígbàgbọ́ sí. Àwọn olùmọ̀ kan ń bẹ láyé tó ṣe pé a nígbàgbọ́ sí wọn. Tá a bá ka ọ̀rọ̀ wọn, inú ẹ̀ làwọn àfáà gbé bàbá wa Albani sí.
Allahu Akbar.
Ẹ̀rí, àwọn eléyìí gbìyànjú. Ẹ̀rí bẹ́ẹ̀, inú ẹ̀ làwọn àfáà Yusuf al-Qaradawi, gbogbo àwọn àgbààgbààgbà olùmọ̀ bẹ́ẹ̀, àwọn bàbá Fawzan, gbogbo àwọn èèyàn Imamul Ghazali, gbogbo àwọn olùmọ̀ ńláńláńlá ta nígbàgbọ́ sí pé àwọn eléyìí wọ́n ṣe kíni, wọ́n farabalẹ̀, wọ́n farabalẹ̀, wọ́n ṣe kíni, wọ́n tó ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gbìyànjú lára rẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a bá ń sọ pé tọ̀, àwọn náà tú kíní, bàbá Bumbaz náà wà nú ẹ̀. Bàbá tá a gbọ́dọ̀ fọwọ́rọ́ sẹ́yìn ni, àti àfáà mi, ọ̀rẹ́ mi tọ̀hún, Ibn al-Qayyim Ọ̀rẹ́ mi gidi ni bàbá yẹn.
Jawzi. Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, kọ́lọ́n jẹ́ kálíkì àmọ̀ dáa fún.
Àmín.
Kọ́lọ́n wá bùn èmi náà ní màá jù wọn lọ.
Àmín.
Mo fẹ́ràn bàbá náà púpọ̀.
Allahu Akbar.
Gbogbo tíra ẹ̀ báyìí tí n bá ń ra báyìí, inú mi á sì máa dùn. Ọ̀rọ̀ tó lẹ́ẹ̀ máa kà ń bẹ̀. Ẹ̀rí àwọn Ibn Taymiyyah, ẹ̀rí àwọn náà tó kọ́rọ̀ àwọn eléyìí náà lẹ́kọ̀ọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, irú àwọn àgbààgbà àfáà bẹ́ẹ̀ táwọn gbìyànjú lára ọ̀rọ̀ Ọlọ́run, táwọn gbìyànjú lára ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní ká ṣe kíni, ká múnú ọ̀rọ̀ wọn, ká máa fi bára wa sọ̀rọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ẹ̀yin èèyàn wa, wáàsí wa tá a gbé wá lónìí ni pé àwọn ọ̀nà tí wáàsí ń gbà fi ṣe wá láǹfààní, òun la gbọ́ yẹn. Tán bá ní ká máa ṣe wáàsí, wọn ò ní ká ṣe é dànù, wọn ò ní ká sọ̀rọ̀ sátẹ́gùn lásán. Bó bá ti rìn lérí àwọn májẹ̀mú tá a sọ yìí, ẹni tí ń gbọ́ wáàsí rẹ yóò ṣe láǹfààní, ìwọ náà tí òun ṣe wáàsí yóò máa ṣe wọ́n náà láǹfààní. Kọ́lọ́n kó dákun kó kà wá kún ẹni tí ó ṣòro láyé, tí ó ṣòro lálìkíyàmọ̀, látara ọ̀rọ̀ tí à ń bá àwọn èèyàn sọ. Kọ́lọ́n mọ́ ṣe é lókun tí ó padà dé àwọn náà mọ́lẹ̀ pé ṣe bẹ́ẹ̀ sọ báyìí fún àwọn èèyàn, èyí ṣe tatúnà báyìí náà ní àyè míì. Kọ́lọ́n mọ́ ṣe ọ̀rọ̀ wa lọ́rọ̀ tí ó máa lọ lọ́wọ́ ọ̀tún, tí àwọn náà máa ṣe kí ni o, tá a máa wá lọ ní ọwọ́ òsì. Mo ṣàdúrà bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọmọ ìyá mi tí ń wá bí, àwọn tó jẹ́ àfáà mi láàrin wọn, àwọn tó jẹ́ àbúrò wa láàrin wọn, ìlè pẹ́ nìkan lọ́mọ kéwú nínú wọn o.
Allahu Akbar.
Bó fẹ́ jẹ́ pé àwọn ọmọ kéwú wà nú ẹ̀ dáadáa. Ọmọ kéwú tá a kọ́ wà láàrin àwọn tí ń wá bí, àmọ́ wọ́n ti dàbúrò wa àti di dọ́gbadọ́gba. Kọ́lọ́hún jẹ́ ọjà rẹ̀, kọ́lọ́hún mọ́jà sì wí, kọ́lọ́hún mọ́jà sì sọ, kọ́lọ́hún mọ́jà kọ́mọ ráyọ́ sì wá gbọ́, kọ́lọ́hún wá jẹ́ ká tara ọ̀rọ̀ tá à ń sọ yìí kọ́mọ yè kó yanjú fáwa náà lójú ọ̀nà yìí.
Àmín. Àmín. Àmín.
Bọ́lọ́hún ṣe ṣe fún àwọn bàbá wa Alhaji Shitu Sani, àwọn àfa àgbààgbà Sheikh Adam, àwọn èèyàn bẹ́ẹ̀ ńláńláńlá táwọn náà rí èrè ǹjẹ́ iṣẹ́ ọwọ́ wọn láyé kan tó lọ, kọ́lọ́hún kó ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Àwa ṣàdúrà fún bàbá wa Alhaji Abdulrazak tí ó gbéṣẹ́ ńlá ìkalẹ̀ láì retí àtìlẹ́yìn níbì kankan, àti gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ látòkèdélẹ̀, àti gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ lágboolé tá a wà yìí. Ọlọ́run àfọlá rẹ̀ bẹ́ẹ̀ mọ́kúrẹ́ mi wọn, mọ́dọ̀rọ̀ wọn rú.
Àmín. Àmín.
Àwa ń fàsìkò yìí kéde fún gbogbo àwọn ọmọ ìyá wa nílùú Benin àti Nàìjíríà pé Markaz wa nílùú Sakété, a ní ayẹyẹ shahadat ní 24 février tá a wà nú èyí. A pè yín pé kẹ́ wá ránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ lọ́hùn, ẹ wá gbéṣẹ́ Ọlọ́run ọba ga lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run bá dá sọ̀rọ̀ yín, tẹ́ sì ń ráǹfààní jẹ lára àwa Markazi lọ́kàn òjọ̀ kan táwọn wá pàdé Sunna TV, ẹ wá gbé alárugẹgẹ fìràn Islam lọ́wọ́. Ọlọ́run jẹ́ àjòjọ́ náà lọ́wọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ àríṣe ní ọ̀run.
Àmín.
Ọlọ́run ó gbàdúrà wa o.
Àmín.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àlọ́ mọ́mọ́ gbọ́ ọ̀nà sí àkìlọ̀ ní ani màmá màmá lò kí ló ní adépò mọ́mọ́ ní ìwà kí ló ní ẹ̀sìn là ń bùkátà lọ́dọ̀ rẹ̀, ẹ̀sìn là ń
bùkátà lọ́dọ̀ rẹ̀, ìwà là ń bùkátà lọ́dọ̀ ẹ̀, ìwà là ń bùkátà lọ́dọ̀ ẹ̀, ìwà là ń bùkátà lọ́dọ̀ ẹ̀.
الله أكبر، الله أكبر، أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد.